Olólùfẹ́ mi, ayọ̀ mi, onítèmi, ìdùnnú mi, ayùn mi tó ń wù mí, àyànfẹ́ mi. Lónìí, mo fẹ́ gbàdúrà fún ọ. Mo gbàdúrà fún ọ wípé gbogbo ohun tí o bá dáwọ́lé á yọrí sí rere. Ọlọ́run á dùn ọ́ nínú, àti jẹ àti mu kò ní ní ọ́ lára láàárín ẹgbẹ́, wàá tayọ. Wúrà aláìníye ló jẹ́ sí mi ní agbára Ọlọ́run. Iyì rẹ ò ní sọnù lọ́wọ́ ọmọ aráyé. Lórí gbogbo ìjáde àti ìwọlé rẹ, ààbò Ọlọ́run á dájú lórí rẹ. Gbogbo ohun tí àwọn ẹgbẹ́ rẹ bá ń ṣe ní ìrọ̀rùn, baby, o ò ní fi ìnira ṣe o.
Àmín, o ṣeun. Mi ò tiẹ̀ mọ ohun tí mo fẹ́ sọ. O ṣeun. Gbogbo àdúrà tó máa ń gbà fún mi yìí, òun ni ìwúrí àti epo inú ẹ́ńjìnì mi. Ọlọ́run ọba mi ò sì ní kọ̀ ọ́ sílẹ̀ láéláé. Àìsàn ò ní gbé ẹ dé o, o ò ní ṣàárẹ̀, o ò ní mẹ́kún, bẹ́ẹ̀ o ò ní mòṣe. Àfàìtó, àmúbọ́, àrán kan kò ní jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Bó o bá ṣe ń dáwọ́lé, rere lá máa jásí fún ẹ o. Wàá máa rówó ná, wàá máa rí tajé ṣe. Àlọ́ ẹ, àbọ̀ ẹ, Ọlọ́run ọba mi Èdùmàrè yóò máa bá mi pamọ́ o. Ọwọ́ tó o fi ń dáná, tí mò ń jẹ, tí mo fi ń dán láwọ̀ kò ní rọ́ o. Ẹnu tó fi ń sọ̀rọ̀ ìfẹ́ sí mi létí, tó fi ń sọ̀rọ̀ ìwúrí sí mi ní agbárí kò ní rọ́ o. Níbikíbi tí o ti ń rí owó láti máa ná, yálà lórí ara rẹ ni tàbí lórí tèmi, ọ̀nà náà ò ní dí o. Wàá máa rówó send sí mi lórúkọ Jésù. Ó yá, ṣàmín.
Àmín.